Ẹ ṣeun tẹ́ ń bá wa ná, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣe tẹ̀ ń ṣùgbà wa. Tí ò bá síṣu, kí là bá pè níyàn? Bí ò sẹ́kọ̀ ọkà, kí là bá pè lẹ́kọ̀ọ́ yangan? Bí ò bá sẹ́yìn, kò lè sá wa láṣẹ Èdùmàrè. Àwa sì mọ̀ pé àjọṣe wa ò ní bàjẹ́ o. Ẹ ṣe gan ni. Ìtàn tó bí òwe òun ni mo fẹ́ mú wá lónìí. Láìpẹ́ kẹ́ ẹ tó wo eléyìí, ẹ lọ yẹ̀ wò dáadáa, ẹ rí i pé mo ti gbé fídíò kan síbẹ̀ lórí ìtúsílẹ̀ olóyè Sunday Adéyẹmọ, Sunday Ìgbòho Òòṣà. Lóòótọ́ ti kúrò ní Bẹ̀nẹ̀ o, wọ́n ti tú sílẹ̀ nínú ẹ̀wọ̀n ní Bẹ̀nẹ̀, ṣùgbọ́n wọ́n ní kò tí ì lè kúrò ní Bẹ̀nẹ̀. Kò lọ Germany o, kò wá sórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò tá à ń sọ yìí, àmọ́ ó ti kúrò nínú ọgbà ẹ̀wọ̀n. Màmá àgbà tí wọ́n wà ní Ìgbòho, tó jẹ́ ìyá Sunday Ìgbòho, wọ́n ti ń retí kọ́mọ wọn wálé. Wọn ò lè dúró láti bí oṣù 9 sẹ́yìn tó ti wà nínú àkóló wọn lọ́hùn. Ṣùgbọ́n síbẹ̀, a mọ̀ pé tí ò bá ṣe ọlá United Nations, ìyẹn ní àjọ ìṣọ̀kan àgbáyé tí wọ́n dá sọ̀rọ̀ yìí, àti West African Court, ìyẹn ní ilé ẹjọ́ tó ń rí sí àwọn rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní àwọn apá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Áfíríkà, ọ̀rọ̀ yìí ìbá má ti yanjú. Ẹ jẹ́ ń lọ sí apá ibi tí mo fẹ́ lọ jáde kí n ṣẹnu mi ní déédéé síbi. Ẹ̀yìn ẹ lọ wò ó ní Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè. Ẹ tẹ subscribe, kẹ́ tẹ notification bell, tí n bá ti ń drop ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ mọ̀ rí ń bẹ̀. Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kan táwọn èèyàn ń sọ káàkiri gbogbo ìgboro, ṣé bí ó ti mọ ẹlẹ́wàá ṣàpọ́n, ṣé bí ó ti mọ ẹlẹ́wàá ṣàpọ́n, kì í kàn ṣàhesọ ọ̀rọ̀ o. Nǹkan kan ló bí i, ìtàn kan ló bí i. Ẹ ti gbàgbé ìtàn tó bí ọ̀rọ̀ ẹni tí ò ṣe bí aláàrú lóyìnbó kò lè ṣe bí adégbọ̀rọ̀ lọ́jà ọba tí mo sọ gbẹ̀yìn. Abẹ́ ti gbàgbé ìtàn Lísàbí Agbòǹgbò Àkàlà, bó ṣe wá sílẹ̀ Ẹ̀gbá tó kó Ìjàyè, Gbàgùrà tòun ti Ìgbẹ̀yìn tó kó wọn mọ́ra. Wọn èé ṣọmọ Ẹ̀gbá láti ilẹ̀. Ìjàyè ò kì í ṣọmọ Ẹ̀gbá, Gbàgùrà èé ṣọmọ Ẹ̀gbá, Ìgbẹ̀yìn ò kì í ṣọmọ Ẹ̀gbá. Ọmọ àlè Ẹ̀gbá ni wọ́n. Wọ́n wá láti Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ ilé náà ti wá, kó tó wá di pé èsúrú pàdídà ó padà wá di yán. Ṣé bí o ti mọ ẹlẹ́wàá ṣàpọ́n? Ṣàpọ́n wọ́n bí mi sí tí mo dàgbà sí, ibẹ̀ wọ́n ti tọ́ mi dàgbà. Mo mọ madam, ṣé madam ní kí n pè wọ́n? Mo mọ màmá Janet Ewusi Ọ̀dẹ́ṣọlá, mo mọ màmá dáadáa ni. Fún àwọn tí wọ́n mọ Ṣàpọ́n nígbà yẹn, níbi tí wọ́n wá fi Access Bank sínsìn, Intercontinental Bank ló wà ń bẹ̀ tẹ́lẹ̀. Tẹ́ bá ń bọ̀ láti Kéńtà Ọlọ́kọ́, tẹ́ bá ti rí Intercontinental Bank yẹn, ó wà ní ọwọ́ òsì. Ẹ̀ ń bọ̀ láti Kéńtà Ọlọ́kọ́, Intercontinental Bank wà lọ́wọ́ òsì. Ẹ rí bàtà ní ọwọ́ ọ̀tún ní Ṣàpọ́n ń bẹ̀. Ibẹ̀ yẹn, àárín horo bàtà yẹn, lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù bàbá òní kẹ́lẹ́ mọ̀ kí mo mọ bàbá dáadáa. Ìjẹ̀bú ni bàbá. Wọ́n ti rè wàlẹ̀ àṣà, àwọn ti lọ, ọmọ wọn ti lọ, ìyá wọn ti lọ, ìyàwó wọn ó ti lọ lónìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iṣẹ́ tí wọ́n ṣe sílẹ̀ kò ní bàjẹ́. Bónírèsí bá lóun òfin gbámọ́, ìtòfin sílẹ̀ ò ní parẹ́. Àárín ibẹ̀ yẹn ni màmá tí wọ́n ti ń ta ẹ̀wà. Ṣùgbọ́n màmá tí í ṣe Madam Janet Ewusi Ọ̀dẹ́ṣọlá, àbí màmá ní 1925 làbí màmá. Wọ́n lọ sílé ẹ̀kọ́ ní ilẹ̀ Ẹ̀gbá ń bí, Methodist gan wọ́n lọ. Nígbà tí màmá máa fi ṣetán, tí wọ́n dàgbà díẹ̀, màmá bẹ̀rẹ̀ sí í ta ẹja gbígbẹ ni wọ́n ń kiri rẹ̀ nígbà yẹn. Ṣùgbọ́n Yorùbá sọ pé ẹni tí ò mọ ibi tẹ́gbẹ́ rẹ̀ bá là, eré náà ni ó kàn mọ́ sákú. Bàbá tí mọṣẹ́ tó ríran ni alẹ́ mọ́là nídìí ẹ̀. Màmá Janet Ewusi Ọ̀dẹ́ṣọlá tí wọ́n ń pè ní ẹlẹ́wàá Ṣàpọ́n, wọ́n gbọ́ngbọ́n àti máa ta ẹ̀wà àgànyìn, ẹ̀wà pẹ́kúlẹ́. Ní ọdún 1951 màmá bẹ̀rẹ̀ sí tẹ̀wà pẹ́kúlẹ́. Inú ẹ̀ ni wọ́n wà tí wọ́n ti ń tà á tipẹ́tipẹ́ kó tó di pé àwa dáyé ká tó wá mọ̀ wọ́n. Màmá tiẹ̀ tí ń tẹ̀wà pẹ́kúlẹ́ ọ̀hún gan, ó ti lé lógún ọdún kí n tó dáyé rárá kí n tó mọ̀ wọ́n. Ìdí rẹ̀ ni wọ́n ti wá gbé ìràn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ta ọjà. Àwọn òṣìṣẹ́ ìjọba máa ń gbọ́kọ̀ wá, ọkọ̀ bọ̀gìnì wọ́n á gbé wá, wọ́n wá rẹwà. Àwọn tí wọ́n jẹ́ alákọ̀wé wọ́n wá, wọ́n wá rẹwà. Tẹ́ bá rí ẹ̀wà màmá ń gbà yẹn, ẹ̀wà pẹ́kúlẹ́ ni. Ẹ mọ̀ ẹ̀wà gànyìn tí wọ́n ń ṣe ń sìn, tí wọ́n ṣàtà rẹ̀ dúdú, ẹ bọ́ àwọn ò fọ́ dáadáa, ó dùn ún jẹ búrẹ́dì bó gan, ó dùn ún mu gàrí, ó dùn ún jẹ lásán, ẹ lè fi dòdò sí i. Ẹlẹ́wàá Ṣàpọ́n ni wọ́n ń pe màmá. Wọ́n tiẹ̀ ti wá gbàgbé ọkọ wọn torí pé ṣé àpọ́n lóore ni wọ́n ń pe Ṣàpọ́n náà nígbà yẹn. Àwọn àdúgbò bíi Ìjàyè, bíi Òkèbodè, bíi Kéńtà Ọlọ́kọ́, bíi Àgọ́ Ọ̀bà, bíi mọ́ àwọn àdúgbò yẹn ni wọ́n súnmọ́ Ṣàpọ́n nígbà yẹn, bíi Ìtamọ́rìn ni wọ́n súnmọ́. Àwọn àpọ́n ni wọ́n sábà máa ń lọ síbẹ̀ nítorí pé wọ́n máa ń lọ ra oúnjẹ ńbẹ̀. Tẹ́ bá dé Ṣàpọ́n dòní, kì í ṣe ọjà tí wọ́n ń ná lọ́jọ́ márùn márùn, ọjà ojoojúmọ́ ní Ṣàpọ́n. Ó kọ tìyẹn náà jáde láti ibi pé ṣé àpọ́n lóore, kò sí ní tàpọ́n débẹ̀ tí ò ríra ni wọ́n fi mú un tán sọ di Ṣàpọ́n lónìí. Ṣàpọ́n lóore ni wọ́n ń pè nígbà yẹn. Bí màmá ṣe bẹ̀rẹ̀ sí tẹ̀wà nígbà tó yá, màmá ṣojú àánú báwọn èèyàn bá rẹwà nítorí ẹ̀wà màmá dùn. Apẹ̀rín ńlá kan Ni màmá máa ń sè. Tó bá sì ti ṣe apẹrin tán, tó ti sè é, tó ti bẹ̀rẹ̀ sí tà á, ní tó bá mú tápẹrin yẹn fi fìdí jálẹ̀, màmá ò ní tà mí, kò ní sè mí mọ́. Wọ́n ní, "Màmá, kí ló wá dé tẹ́ ẹ ṣe báyà?" Ni ẹ̀ mo ṣe bí mo ti mọ ni, mi ìfẹ́ ṣe kọjá àyè mi, ṣe bí o ti mọ. Lẹ́yìn tó yá, àwọn èèyàn mọ̀ ra ọjà láwìn lọ́wọ́ màmá. Ńgbà tí iye tó ń mú débẹ̀ bá ti tán, tó wọ́n gbà, "Màmá, mo fẹ́ ra ẹ̀wà yìí, tó bá dọ̀là yìí wà fún yín lówó." Ó kó gbèsè ní màmá yìí fẹ́ kú sí, torí pé àwọn èèyàn fẹ́ràn ẹ̀wà wọn, síbẹ̀ wọn èyí sanwó wọn tán. Ẹ mọ̀ bíi kéèyàn jẹ náírà 5 níbi tó ti lọ ra ẹ̀wà. Náírà 5 yẹn láyé ìgbà yẹn là ń pè ní pọ́n 2.5, pọ́n kan ₦2 là ń pè ńgbà yẹn. Tó bá lọ rẹ̀ wá pọ́n 2.5 lọ́wọ́ màmá, tó o gbé lọ, tó o dé lọ́la, tó yẹ pé pọ́n kan ló mú wá, má gbàgbé pé ó sì jẹ́ pọ́n kan àbọ̀ sílẹ̀, ó tún wá rẹ̀ wá pọ́n 2 mọ́, ó di pọ́n 7. Ẹni pé ó ń lọ síwájú díẹ̀díẹ̀ ni. Nígbà tó yá ni màmá wò pé mi ò tiẹ̀ fẹ́ káwọn èèyàn jẹ mí ní gbèsè mọ́, iye tó o bá mú wá ní iye ẹ̀wà tí kò rà. Mo gbà pé ẹ ti jẹ mí gbèsè, ẹja fìyẹn sílẹ̀. So táwọn èèyàn bá fún màmá ní kọ́bọ̀ 10, 10 kọ́bọ̀ nígbà yẹn, 10 kọ́bọ̀ ni màmá sábà máa ń tẹ̀wá wọn láti gbà yẹn, kó tó di pé ó bẹ̀rẹ̀ sí gbèrú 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 iyekíye tó bá fẹ́ rà, ṣùgbọ́n kò lè kéré ju kọ́bọ̀ 10 lọ. Tí màmá bá ti ta ẹ̀wà kọ́bọ̀ 10, tó bá fún wọn ní iye owó kan, wọ́n béèrè pé léèló ló fẹ́ rà nínú iye owó yẹn. Tí ẹ̀wà tó o fẹ́ rà bá ṣe déédéé owó yẹn, wọ́n tà fún wọn. Tó bá ṣe pé ṣe ni yóò ju déédéé owó tó mú wá lọ, màmá ò rárá tàwọn bá fẹ́ ní, ṣe bó o ti mọ, n kò lè wà jẹ́ kẹ́jẹ mi lí gbèsè, ṣe bó o ti mọ. Ńgbà tó yá, ó ti wá di ara àwọn èèyàn ti mọ màmá mọ ọ̀rọ̀ yẹn. Wọ́n ní, ẹ mò ń lọ sọ́dọ̀ ìyá Janet ẹlẹ́wà ṣàpọ́n o, ńgbà ń bá débẹ̀ wọ́n ó ra ẹ̀wà wo, màmá ò tún bá mi, màá wá lọ fún wọn lówó lọ́jọ́ mi. Bó bá débẹ̀, ọ̀rọ̀ tó gbọ́ lẹ́nu màmá ni pé ṣe bí o ti mọ, mọ́ kọjá àyè rẹ ní jẹ́ bẹ́ẹ̀. Tó túmọ̀ sí pé bí omi ẹni ò bá tó ní wẹ̀, àfi bọ́jú ni. Ìwọ̀n eku níwọ̀n ìtẹ́, bọ́wọ́ eku ò bá ju bẹ́lẹ̀ ń já lọ, òun náà ní fi bọ́jú tí ń fi wáṣà rẹ̀. Ṣe bí o ti mọ. Ìtàn yìí kì í ṣe ọ̀rọ̀ àhesọ. Màmá ti rèwàlẹ̀ àṣà lónìí, wọ́n ti lọ, màmá tí wọ́n ti dẹni àkọlẹ̀bò, àwọn ọmọ wọn wà, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn ò parẹ́ kúrò nílẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ nípa Sunday Ìgbòho, olóyè Sunday Adéyẹmọ rèé o, tí mo sọ wípé bónírèsé bá kọ̀ tó lóhun òfin gbámọ̀ èyí tó ti fi sílẹ̀ ò ní parẹ́. Ọ̀rọ̀ tí màmá Janet Ewúsí Ọdẹ́ṣọlá tí wọ́n sọ lọ́jọ́ kìíní àná ló wá di tí gbogbo wa ń gbà bí ẹni gbagba ọtí, ló di tó gbèràn báyìí bí iná ọyẹ́. Ṣe bí o ti mọ, ẹlẹ́wàá ṣàpọ́n. Tẹ́ ẹ bá gbádùn ẹ̀ lóòótọ́, Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè, òun ni mo sọ fún yín pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní Ojúlówó Ọmọ Yorùbá tẹ́ bá lọ sí YouTube báyìí, ṣùgbọ́n tẹ́ bá ti rí Ojúlówó Ọmọ Yorùbá TV, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n gbé wá. Ẹ̀yin ẹ tẹ́ with Apẹ́tẹ́ Èdè, ẹ máa bá ń bẹ̀. Ojú mi gan lẹ́mọ̀ rí, èmi ní máa wá, ẹ̀yin ní máa bá àrùn láàmú dá àní dáràn láṣẹ aláwùrábí. Olóyè Adé Olúdámilọ́lá Joseph ló kọ́ mi, Apẹ́tẹ́ Èdè tó fawọ́ èdè bóra jẹgbìnì olódò inú àkéde sí ọ̀gbìngbìn lóhùn yẹn àpèdèpẹ̀yọ̀. Ìta gbangba ni mo pàtẹ́ dè mí sí, àárín ọ̀pọ̀ èèyàn ni mo gbàtẹ́ èdè mi kà. Jíjẹ làá jẹdé, pípè làá pèdè, àti èdè àti èdè díẹ̀ ló ṣe déédéé tèmi. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń bẹ lókè òkun, ẹ fẹ́ pè mí, ẹ fẹ́ béèrè àwọn nǹkan kan lọ́wọ́ mi, ẹ pè mí sórí +234 81 47 08 08 18, +234 81 47 08 08 18. Bóyá kò yẹ́yìn tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 081 ni wọ́n ń pè, 47 08 08 18. Ó kọ̀ mi ò tí ì yí padà. Yorùbá àṣà wa ló láṣà, Yorùbá àṣà wa ló lédè, Yorùbá àṣà wa ló láṣà, tí Yorùbá ní àṣà àti ṣe ilẹ̀ wa. Ẹ kú gbádùn o.